Ohun tí a fẹ́ sọ nípa General Olúṣẹ́gun Ọbásanjọ́, ó ní bí ó ṣe gbé ìjọba fún alágbádá, fún ìjọba alágbádá ní ọdún 1979. Báwo ni àwọn olórí ìjọba ológun lórílẹ̀ Nàìjíríà tí wọ́n ti wà ní orí àlééfà ṣáájú General Olúṣẹ́gun Ọbásanjọ́, báwo ni ìgbìyànjú wọn lórí kí orílẹ̀ Nàìjíríà kó lè padà sí ìjọba tiwantiwa, ìjọba alágbádá, lẹ́yìn tí ìjọba tiwantiwa tó ti forí ṣánpọ́n? A wá fẹ́ kí ẹ fi ara balẹ̀ kí ẹ gbọ́ wa láti ìbẹ̀rẹ̀ fídíò yìí títí dé ìparí bí a ṣe máa ṣe àtúpalẹ̀ ọ̀rọ̀. Ẹ máa bá wa ká lọ.
Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
Nígbà tó di ọjọ́ 1 oṣù kẹjọ ọdún 1966, ọmọ ológun ẹlẹ́jẹ̀ tútù kan, ẹni ọdún 31, 31 years, ló bọ́ sí orí àga ìṣàkóso, Lieutenant Colonel Yakubu Gowon. Ó di olórí ìjọba ológun lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́dún 1966. Colonel Yakubu Gowon ó sì ṣe àdéhùn pé òun máa dá ìṣàkóso orílẹ̀‐èdè Nàìjíríà padà sí ìjọba tiwantiwa kó tó di pé ó yí ìpinnu rẹ̀ padà lẹ́yìn ọ̀rẹ̀yìn. Ọdún 9 ni Yakubu Gowon ló fi ṣe ìṣàkóso orílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n tó já ìjọba gbà mọ́ lọ́wọ́ lọ́jọ́ 29 oṣù keje ọdún 1975. Ìdìtẹ̀gbà ìjọba tọdún 1975 ní ìtàn sọ wípé ó wáyé láì ta ẹ̀jẹ̀ sílẹ̀, tí ẹ̀mí ẹnìkan kan ò sì lọ sí i. Ọ̀gágun Olúṣẹ́gun Ọbásanjọ́ ló yẹ àga mọ́ Yakubu Gowon nídìí ní ọdún 1975 ní ìgbà náà. Ọdún 4 ni Ọ̀gágun Olúṣẹ́gun Ọbásanjọ́ ló fi ṣàkóso ìjọba ológun orílẹ̀-èdè Nàìjíríà kó tó pinnu, kó tó fínúfíndọ̀ dá ìṣàkóso padà sí ìjọba tiwantiwa lọ́dún 1979. Ṣùgbọ́n lọ́gán tí General Olúṣẹ́gun Ọbásanjọ́ tó di olórí orílẹ̀-èdè Nàìjíríà nínú ìjọba ológun, ó gbé ìgbìmọ̀ kalẹ̀ láti ṣe àtúnṣe sí àwọn òfin àti àgbékalẹ̀ àwọn òfin tuntun míì tí ó lè jẹ́ kí ètò láti dá ìṣàkóso padà sí ìjọba tiwantiwa kó rọrùn kó sì lè wáyé nígbà náà. Lára àwọn ìpinnu ìgbìmọ̀ tí Ọ̀gágun Olúṣẹ́gun Ọbásanjọ́ tó gbé kalẹ̀ nígbà náà ni wípé kí àyípadà ó bá ọ̀nà ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n fẹnu kò wípé ká máa lo ọ̀nà ìṣèjọba tilẹ̀ United States of America, ìyẹn USA, léyìí tó túmọ̀ sí wípé a ní ààrẹ fún ìṣàkóso ìjọba àpapọ̀, federal, a sì ní gómìnà fún ìṣàkóso ìjọba ìpínlẹ̀, state, àti alága fún ìṣàkóso ìjọba ìbílẹ̀, ìyẹn local government. Nínú oṣù kẹwàá ọdún 1976 ni wọ́n gbé àbádòfin náà sí ìta gbangba, ṣùgbọ́n bíi ọdún kan ni wọ́n tó ṣiṣẹ́ láti ṣe àgbéyẹ̀wò àwọn òfin ìgbà náà kí ó tó di wípé ìgbìmọ̀ iléeṣẹ́ ológun tó ga jùlọ nílẹ̀ Nàìjíríà kí wọ́n tó fọwọ́ sí i, tí wọ́n sì sọ́dọ̀fin lọ́dún 1978. Nínú oṣù kẹsàn-án ọdún 1978 ni àbá tí àwọn ìgbìmọ̀ náà tí wọ́n gbé kalẹ̀ ló tó di òfin. Níbàámu pẹ̀lú àgbékalẹ̀ òfin tuntun, Ọ̀gágun Olúṣẹ́gun Ọbásanjọ́ ó gbé ẹsẹ̀ kúrò lórí àwọn ẹgbẹ́ òṣèlú, ó sì pàṣẹ wípé kí àwọn ẹgbẹ́ òṣèlú lọ bẹ̀rẹ̀ ètò láti kópa nínú ètò ìdìbò tó máa wáyé nígbà náà. Àwọn ẹgbẹ́ òṣèlú tó gbajúmọ̀ nígbà náà ni Unity Party of Nigeria, Unity Party of Yorùbá, Nigeria People's Party àti National Party of Nigeria. Láàrin oṣù kan péré ni ètò ìdìbò fi wáyé nígbà náà. Alhaji Shehu Shagari àti Olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ni wọ́n jẹ́ olùdíje sí ipò ààrẹ nínú ètò ìdìbò ọdún 1979 nígbà náà.
Lẹ́yìn ìpolongo káàkiri tìbútòrò orílẹ̀ Nàìjíríà, ètò ìdìbò wáyé pẹ̀lú àlàáfíà, ṣùgbọ́n àwọn kan sọ wípé mọ̀kàrúrù wáyé nínú ètò ìdìbò tó wáyé ní ọdún 1979 yẹn. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn, àjọ tó ń ṣe àkóso ètò ìdìbò wọ́n kéde Alhaji Shehu Shagari gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí. Ṣùgbọ́n olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ kò fara mọ́ èsì ìbò tí wọ́n kéde wípé Shehu Shagari ni ó jáwé olúborí. Olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ó fa ọ̀rọ̀ náà títí títí dé wípé ó dé ilé ẹjọ́. Kódà ẹjọ́ náà dé ilé ẹjọ́ gíga tó ga jù lórílẹ̀ Nàìjíríà nígbà náà. Ṣùgbọ́n ìdájọ́ ilé ẹjọ́ ó fìdí ẹ̀ múlẹ̀ wípé Alhaji Shehu Shagari ni ààrẹ tí ìlú dìbò yàn tí ó jáwé olúborí gẹ́gẹ́ bí àjọ elétò ìdìbò bí wọ́n ti kéde nígbà náà. Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ àti alátìlẹyìn olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ni wọ́n fi ẹnu burúkú kan ọ̀gágun Olúṣẹ́gun Ọbásanjọ́ tó wà ní olórí orílẹ̀ Nàìjíríà nígbà náà wípé ó yẹ kó ṣe àtìlẹyìn fún olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀, gẹ́gẹ́ bó ti jẹ́ wípé ọmọ Yorùbá ni Olúṣẹ́gun Ọbásanjọ́, tó sì jẹ́ wípé ọmọ Yorùbá náà ni olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Ṣùgbọ́n lẹ́yìn tí ilé ẹjọ́ tí ó dájọ́ wípé Alhaji Shehu Shagari ni ẹni tí ìlú dìbò yàn tí ó sì jáwé olúborí nínú èsì ìdìbò tí wọ́n kéde, ní ètò ìbúra àti gbígbé agbára ìṣàkóso fún Alhaji Shehu Shagari ni ó bá bẹ̀rẹ̀ ní pẹrẹu. Nínú oṣù kẹwàá ọdún 1979 ni olórí ológun lórílẹ̀‐èdè Nàìjíríà, ìjọba ológun nígbà náà, ọ̀gágun Olúṣẹ́gun Ọbásanjọ́, ó gbé ìwé òfin tuntun fún Alhaji Shehu Shagari, ó sì ṣe ìbúra fún un gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀ Nàìjíríà tí ìlú dìbò yàn gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀ Nàìjíríà kejì nínú ìtàn orílẹ̀-èdè Nàìjíríà. La fi ní ìtàn ò ní tán o, ìtàn sì ní gbàgbé. Ẹ jẹ́ ká gbáyé ká sáyé re, torí ohun tó o bá ṣe lénìí, ọ̀rọ̀ tán ni ó dà lọ́la. Ohun táwọn kan ṣe òun ni à ń sọ gẹ́gẹ́ bí ìtàn lénìí. Kí ni ìwọ ó ṣe, kí lèmi ó ṣe tí ayé ó sọ nípa wa? Méjì náà láyé ó sọ nípa èèyàn: ayé ó sọ rere, ayé ó sì sọ burúkú. Ṣé burúkú láyé ó sọ nípa rẹ ni àbí rere? Mọ dáhùn lókàn àyà rẹ o. Ẹ jẹ́ á gbáyé ká sáyé re. Tẹ́yìn náà bá gbádùn àtúpalẹ̀ ọ̀rọ̀ wa yìí, ẹ má gbàgbé láti bá ní subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ dẹ̀ bá ní tan notification bell, ìyẹn aago rán mi létí. Bákan náà, kẹ́ ẹ bá ní share rẹ̀ kó lè bá káàkiri àgbáńlá ayé. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín.